Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Auzubillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wal asri innal insana lafi khusr illa allazina amanu wa amilus salihati wa tawasaw bil haqq wa tawasaw bis sabr. A dá ọpẹ́ fún Ọlọ́run. A fi ìyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo fẹ́ pe àkíyèsí wa sí nǹkan kan, àwa Mùsùlùmí. Lóòótọ́ lọ́lọ́run ní tó bá di ìrọ̀lẹ́ ayé, gbogbo ayé máa wà ní rúdurùdu, kò ní sí, kò ní ayé máa wà ní àìrójú àìráyè. But gbogbo wa náà la mọ̀ pé a ní Quran tọ́lọ́run fi ṣe atọ́nà gbogbo wa. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má jẹ́ ká sọ di gbàǹjo àbí ká sọ di pàǹtí ẹ̀yọ̀, tá máa máa sọ di nǹkan tí ìgbà máa lọ sórí social media, owó máa lọ sórí social media, ẹ máa búra wa, máa máa sọ pé ẹ olórí burúkú léèyàn kan, èèyàn kan olóṣì ní kíní kan. Ẹ jọ̀ọ́, Ànábì ò fi kọ́ wa báyìí, sallallahu alayhi wa sallam. Kò fi kọ́ wa bẹ́ẹ̀. Ẹ́ Saheed Shittu, Abu Mudiru Saheed, Abu Mudiru Morikas, Yaya kíní kan, Yaya Abu èèyàn kan, gbogbo nǹkan báyìí ò dáa. A wá sọ̀rọ̀ ẹ̀sìn di eré, a sọ di ẹ̀fẹ̀ àti àwàdà. Hmm? Ẹ wá fẹ́ jẹ́ kọ́rọ̀ Ọlọ́run ṣẹ pé tó bá ti di ìrọ̀lẹ́ ayé, àwọn èèyàn díẹ̀ péré lọ́lọ́run á mú tó máa jáyànfẹ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, èmi ò wá síbí láti bú anybody, mi ò wá bí láti against anybody, mi ò wá bí sọ pé àáfàá kan ṣe gbá, àáfàá kan ṣàwo. Ẹ kàn jọ̀ọ́ nítorí Ọlọ́run, jẹ́ ká tẹ̀lé nǹkan tó wà nínú Quran. Hmm? Àwa sọ ẹ̀sìn di pé èèyàn kan láti Ìbàdàn, Sunday Igboho, wá ń dá sọ́rọ̀ ẹ̀sìn wa. Sunday Igboho tí gbogbo wa mọ̀ pé ẹlẹ́bọ ni. Tí gbogbo wa mọ̀ pé kò ń ṣe ẹni tó wà lójú ọ̀nà Islam. Ó wá ń dá sọ́rọ̀ wa, ó wá di pé àáfàá kan, àáfàá àgbà àti àáfàá àwo wá ń lọ sí ilé ẹ̀, wá ń bá wọn settle jà. La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah, auzubillahi minash shaitani rajim. Sunday Igboho wá dẹni tó ń bá wa parí ìjà ẹ̀sìn. Kai, astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Àwa sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀yin àáfàá, ẹ̀yin àáfàá tẹ kọ́ wa kí ẹ wá di pé olóòṣà tó jẹ́ pé tó bá fẹ́ jáde, ó máa kó òǹdè, ìfúnpá, ìfun, ìbàdí, gbogbo ẹ̀ mọ́ra ló wá ń pe ẹ̀yin àáfàá bá yín parí ìjà. Astaghfirullah, ẹ dẹ̀ ronú, ẹ ronú. Ṣé lórí owó? Ṣé lórí owó? Ẹ jẹ́ ká dúró ti Ọlọ́run, ẹ jẹ́ ká dúró ti Ọlọ́run. Ànábì náà sọ, ó ní gbogbo ìjọ ló ní ìṣòro tiwọn, but ìṣòro èmi ìjọ Ànábì Muhammad, owó ni, sallallahu alayhi wa sallam. Olówó ni, ẹ má jẹ́ ká wá torí owó, ká wá ta ẹ̀sìn wa lọ́pọ̀, ká wá sọ di eré àtàwàdà. Ànábì ò ṣe ní eré àtàwàdà, kò ṣe ní ẹ̀fẹ̀. Ìkan máa jáde lónìí, á ní olórí burúkú ni àáfàá kan, ìkan máa jáde lọ́la lólóṣì làáfàá kan, kí ló dé? Kí là ń bá ká? Ayé tó máa parẹ́ at any time. The world can end at any time. Ọlọ́run ò dájọ́ sí, ó ló lè parẹ́ at any time. Hmm? Ìjọ tí wọ́n bá dẹ̀ ti kú, tèmi bá ti kú, àlìkìyámọ̀ wa ti bẹ̀rẹ̀. Ẹ wá fẹ́ torí ayé, ẹ fẹ́ ba ọ̀run jẹ́. Sunday Igboho wá ń bá yín parí ìjà ẹ̀sìn. Ẹ wá ń fi proud, èmi nìyẹn lé Sunday Igboho, Saheed Shittu nìyẹn lé Sunday Igboho, kíní kan nìyẹn lé Sunday Igboho. Ojú ò dẹ̀ tì yín. Ara yín ò dẹ̀ bù máa ṣọ bẹ́ẹ̀ yín sọ. Mi wá bí láti blame anybody o, mo wá bí láti pè yín sákìyèsí ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àti Yáyá àti Saheed Shittu àti Mudiru Markaz, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ má jẹ́ kí kankan bínú síra wọn. Ẹ jẹ́ gbogbo wa ká ṣàtúnṣe ẹ̀sìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ kí ẹ̀sìn wa di nǹkan kórìíra fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Kó wá sọ pé ẹ̀sìn wọn náà nù. Islam, ẹ̀sìn àlàáfíà ni. Ẹ jẹ́ ká ṣe ní bọ́lọ́run ṣe ṣe. Subhana.